A kí Ọlọ́run, ọba tí ò yípo padà, ẹni tí ò forí ìtẹ́ àánú rẹ̀ kalẹ̀ rí, ẹni tó ní kí gbogbo nǹkan kó wà létò. Mo dúpẹ́ fún ìgbé ayé gbogbo ẹ̀yin olùgbọ́ mi àti ẹni gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ wa tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí, pé ẹ tún lè rí Monday kejì nínú oṣù kẹta, oṣù àánú ni. Gbọ́ àdúrà àárọ̀ kùtùkùtù òwúrọ̀ rèé fún ayé rẹ. Bó o ṣe ń lọ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù, ẹni náà tó jẹ́ ọ́ lóore, lórúkọ Jésù, lọ pàdé ẹ nínú àánú ńlá. Kọ́kọ́rọ́ tó tó ṣí ilẹ̀kùn ojú rere tó gbópọn, lórúkọ Jésù, lọ́sẹ̀ yìí, lọ rí gbà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń fà á tí ò tó lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, ọ̀run mú yín, ó lọ mú àánú gbà yín lórúkọ Jésù. Gbọ́ mi dáadáa, ogun alálẹ̀ ilé bàbá rẹ, èyí tó ní òní jẹ́ orí testimony tó yanrantí gbà lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, ó fàyè lẹ̀ fún lórúkọ Jésù. Ẹni tó ń ṣe ọ́, tó ń gbà ọ́, ẹni ń gbà ọ́, tó ń ṣe ọ́, tó ń dílẹ̀kùn àṣírí ọmọ lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù, lójoojúmọ́, lórúkọ Jésù, àgbà ìkógun ayé rẹ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù. Láti èní ń lọ, ó ní mo wúre fún gbogbo ènìyàn tí lè máa rí àmì ńlá kan ṣe, tó dẹ̀ lè máa ṣe ètò tàárọ̀ yìí fún gbogbo ojú àtọkàn pátápátá pé lórí ilẹ̀ alààyè, lórúkọ Jésù, ẹ ò ní ṣe dá dúró. Ojoojúmọ́ ni ìrìn máa ń sẹ̀, ojoojúmọ́ ni àtàn máa ń gbọrẹ. Oore ojoojúmọ́, àánú ojoojúmọ́, ìrànlọ́wọ́ ojoojúmọ́. Ìwọ tó lè rí àmì ńlá mẹ́ta ṣe lórúkọ Jésù, ó yá, lọ rí gbà lórúkọ Jésù. Láti àkókò yìí lọ, ogun ayé ò ní borí rẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́mọ, tẹ́ ń wọ́kọ, tẹ́ ń wáya, tẹ́ ń wáwé ìgbèlú, tẹ́ ń wóhun rere tàbí òmíràn, lórúkọ Jésù, ilẹ̀kùn náà ṣí fún yín lórúkọ Jésù. Nípasẹ̀ májẹ̀mú ni ó ṣí fún yín lórúkọ Jésù. Màlẹ́à kàdálíà bòzó pẹ̀tálíà kàtálí mòsíndàyà. Mo ní ilẹ̀kùn náà ṣí fún yín lórúkọ Jésù. Ẹ ó dẹ̀ rẹ́rìn ayọ̀, ẹ ò tún jagun mọ́ o. Ògo ní fúlọ́ lókè ọ̀run. Lọ rí àánú gbà lọ́sẹ̀ yìí, ó dẹ̀ yà fáyọ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Èmi náà lọmọ yín tí gbogbo yín ti mọ̀ dúdúdúdú, Prophet Moses Ọlọ́runfẹ́mi tí gbogbo ayé mọ̀ sí Bàbá Jésù. Kò lè lẹ́yànjú rí pé wíwá Jésù lọ́sẹ̀ yìí kó dẹ̀ lè mọ̀, kó lè rí ojú rere gbà. Ó lè máa pè mí fún ìbàdúrà àbí nǹkan kan rú ọ lójú tó fẹ́ kọ́lọ́run kó tàn ìmọ́lẹ̀ sí lórí 07032400836. I come again, 07032400836. Lọ rí ojú rere tí ò lábòlàgbà lọ́sẹ̀ yìí. God bless you.